Ayọ̀ ní balẹ̀.
Orí ẹgbẹ́ ló sọ. Kí ló fa gbogbo dáadáa yìí?
If you push me, I will beat you. Eh? I will beat you. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Wọ́n ṣe kí ni? Wọ́n nà èmi. Ẹ máa gbà mí kẹ́ ẹ. Ìwà táwọn ta ni? Jọ kí ló fi mí pẹ̀ nà? Sórí tí mo bá bù ẹ̀, tí mo bá kọlu ẹ̀, ó máa dàbí ìtàtàrà sọ́pà ẹ̀ ni.
Ẹ dákun, wọ́n ń ṣe yín ní àbẹ́ ilẹ̀ ń ṣe yẹn, wọ́n dì í ní àbẹ́ ilẹ̀ ń fúnra yín lókun. Ìjẹta oníjẹta hàn yín ńlẹ́wọ́n lẹ́jà kẹtọ́ wá fẹjọ́ sùn mí. Ẹ tí ì parí eléyìí tó wà lẹ́jẹta, ẹ̀tọ́ ti gbómi mí ìkànnẹ́ lónìí.
Yẹyẹ náà tù, ẹ̀ ń wá àwọn ẹgbẹ́ yìí àbí? Àwọn ẹgbẹ́ yìí wà mọ́ṣúárì. Tẹ bá wọ̀ ọ́ sẹ́ẹ̀tì yẹn máa dé mọ́ṣúárì kẹ́ tó rí wọn. Ẹ̀yin tó kú má kú àmọ̀nà ọ̀run má lọ. Olóòórùn ìyálé arómi má wẹ̀ ọ̀tá pákó. Ẹ wọ ẹ jẹ́ kí mi sọ fún yín o. Ìyálé tí ẹ bá ṣọ́ra nínú ilé, inú ilé máa gbọ́dọ̀ mọ́ yín. Olóòórùn máa gbọ́ inú ilé máa gbọ́dọ̀ mọ́ yín.
Agbóná mọ ẹ tútù tútù là ń bá lé olúwẹ̀rí. Nígbà tó délé mi tútù ló bá. Ẹ̀rọ pẹ̀sẹ̀ náà ló fi wọlé wá. Ló fi wọ́n ranjú òṣì. Jíde sọ̀ ń gbọ́yàwó etí o. Bàbá Jíde.
Ẹ kọjú sí mi báyìí, ọ̀rọ̀ yín lẹ́sìn. Jíde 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 wò lẹ pariwo. Ìgbà tẹ́ ẹ̀ sọ ti ẹjọ́ ṣé mi pe Jíde ni?
Ọkọ mi ni mo pè.
Ẹ wo ètò ẹ jẹ́
Ìwọ ló nánú wá fọkọ lọ́kọ. Ọkọ mi ni mo pè.
Ẹ jẹ́ ká jọ fèsì ara wa.
Mi fèsì ẹ.
Ẹ jẹ́ ká jọ Ẹ gbọ́, ẹ
Mi ò ráyè ẹjọ́ pẹ̀lú ẹ. Ọkọ mi ni mo bá lẹ́jọ́, kì í ṣe òun ló gbé ẹwọ́, òun náà ló máa gbé síta.
Ó kò sí wàhálà. Ẹ wo ẹ jẹ́ kí n sọ fún yín ìyálé mi. Sọ́ọ́rí nínú ilé ìkòkò ò ní gba omi kó gba ẹ̀yìn kó tún gba ṣanṣan nú ẹ̀.
Níbo ló ti rí ta pẹpẹ báyìí? Níbo ló ti rí ẹ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ bíi typewriter wọ́n fi ṣe ẹ́ ni?
Wọ́n fi ṣe yín Wọ́n fi ṣe yín
Kí ló dé tó ní sinmi? Báwo ló ṣe fẹ́ balẹ̀? Nígbà tó wá fẹ́ ọkọ lọ́kọ tó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀lẹ́ ẹgbẹ́ àwọn ẹgbẹ́ ẹ̀ kẹjọ máa tó bọ̀ kó ga, ó wá rí ilé tó ti ga tán, ó wá fẹ́ dáyà débẹ̀, ó fẹ́ babẹ̀ jẹ́. Tó bá gbé ilé yẹn ti bàjẹ́, ṣé wọ́n máa wọ̀ bẹ̀?
Tó bá jẹ́ pé yìí sèso rẹ̀ ni ṣó máa fẹ́ mi lẹ́yìn? Lọ ẹ dáhùn bẹ̀rẹ̀ yẹn. Kẹ́ ṣe tẹ́tẹ́rẹ́tẹ́ dàbí àpẹẹrẹ tí wọ́n gbé lọ lọ oko ṣì. Nígbà tẹ́tẹ́rẹ́tẹ́ rírà pàtà yìí dàbí àpẹẹrẹ tòmátò. Lẹ́nu tèmi sí yín.
Kumalu, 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 kumalu,